Adé àti dé, Duchess of Paris. Ṣíṣe làgbà Adé.
Eriwo yà, eriwo yà, eriwo yà. Àyàgbó àyàtọ́ ọmọ eriwo sí pé a kú ọ̀sẹ̀ fálẹ́ni, kí ọ̀sẹ̀ yìí kó jẹ́ ọ̀sẹ̀ ire gbogbo fún gbogbo wa o. Kí Ifá ó bá ní ṣe o, kí Olódùmarè kí ó bá ní ṣe, kí àwọn tí wọ́n ṣe ilé ayé kù kí wọ́n wá bá ní ṣe. Bàǹtẹ́ agbọ́ndò pupa wẹ̀wẹ̀, bàǹtẹ́ agbọ́ndò funfun ṣùṣù, adífá fún Délé Kolú àrìrà, ọmọ olóye gbẹ̀du, ìgbà tíre gbogbo yóò máa ṣí mọ́ ọ lọ́wọ́. Ẹbọ làwọ́ ní orú, ẹbọ làwọ́ ní ó ṣe, ó sì gbẹ́bọ ń bẹ̀, ó rúbọ, ó gbèrú, ó tẹ̀rù, ó yan awo, awo Ifá, Ifá yin Elédùmarè ọba lọ́run. Ǹjẹ́ kí ni yóò pèrè tèmi wá fún mi? Pòpò. Ifá ni yóò pèrè tèmi wá fún mi. Pòpò. Ilé kún kẹ́kẹ́, ilé kún kẹ́kẹ́ lewúrẹ́ ń dún. Pòpò. Ifá ni yóò pèrè tèmi wá fún mi. Pòpò. Orí ewúrẹ́ lewúrẹ́ fi ń lalé. Pòpò. Ifá ni yóò pèrè tèmi wá fún mi. Pòpò. Ewúrẹ́ ló ní kẹ́ wá fire gbogbo bá mi rẹ́. Pòpò. Ifá ni yóò pèrè tèmi wá fún mi. Pòpò. Lágbára lọ́wọ́ Ifá, lágbára lọ́wọ́ Elédùmarè, Ifá yóò pèrè tí a wá fún wa o. Ire àríwá, ire gúúsù, ire ìlà oòrùn, gbogbo pátápátá ni Ifá yóò pè wá fún wa o. A ní rí ìbànújẹ́ o, a ní rí ìdààmú o. Ifá yóò pè ire gbogbo wá fún wa o. By the empowerment of Olódùmarè and the support of Ifa and all the Orishas, Ifa would ensure that all the goodness, all the goodwill, all the benevolence, all the supplications that we are making, we'll get them, we'll get our good tidings and goodwill in timely duration. We will not lack any good thing. All the successes, all the prayers that we're asking will get delivered and will get granted in a timely fashion. Àtèmi àtẹ̀yin, ire wa kò ní pẹ̀dín o. Ilé wa yóò kún kẹ́kẹ́ fún ire gbogbo. Ilé wa yóò kún kẹ́kẹ́ fún ìdùnnú àti ayọ̀. Ire àìkú, ire ìṣẹ́gun, ire ìdùnnú, gbogbo ire pátápátá òun ni yóò tẹ̀ wá lọ́wọ́ tí kankan ò sì ní bọ́ sọnù bẹ́ẹ̀ tí ò ní pẹ̀dín. Ayọ̀ wa kò dẹ̀ ní dìbànújẹ́ o. Àtèmi àtẹ̀yin á rí ògo wa lò, á rí ire wa lò pẹ́pẹ́pẹ́. Ẹ̀là bọ́rú, ẹ̀là bọyè, ẹ̀là bọyè bọ́ ṣíṣẹ́, ogbó, àtọ́, àsúre ìwòrìwò fún. Ire o!
Adé àti dé, Duchess of Paris. Ṣíṣe làgbà Adé.
Ẹ káàbọ̀ sáwùjọ ọmọ Yorùbá.